Òfin ẹ̀wọ̀n ọdún 15 tí EFCC fẹ́ máa rán àwọn bàbá onílé nítorí àwọn ọmọ yahoo yìí, nǹkan ni o. Lọ́jọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ yìí ni àjọ tó ń gbógun ti ìwà àjẹbánu lórílẹ̀‐èdè yìí, ìyẹn Economic and Financial Crimes Commission, EFCC, kéde pé ẹ̀wọ̀n ọdún 15 gbáko ni fún láńlọ́ọ̀dù tàbí ìyá onílé tó bá gba ọmọ yahoo sílé. Wọ́n ní ọdún tí yóò fi jura lẹ́wọ̀n nìyẹn. Wọ́n ní àyè atótónu kankan kò sí, ẹ̀wọ̀n tààrà ní fẹ́ni tó bá gba ọmọ yahoo sílé. Nígbà tí ẹrù amúkùn ti wọ́ látilẹ̀, táwọn kan ṣẹ̀ṣẹ̀ wá ń béèrè pé kí ló dé tẹ́rù ọ̀hún wọ́ bí èyí, ṣé àwọn kò mọ̀ pé ìsàlẹ̀ ló yẹ káwọn wò ni kí wọ́n tó máa sọ̀rọ̀ nípa ẹrù tó wọ́ lókè? Ohun tó ti bàjẹ́ nílẹ̀ yìí pọ̀ ju òfin ẹ̀wọ̀n ọdún gbọọrọ tí EFCC láwọn fẹ́ gbé kalẹ̀ yìí lọ. Ọ̀rọ̀ yahoo àsìkò yìí kúrò ní ká máa halẹ̀ mọ́ láńlọ́ọ̀dù láti má gbà wọ́n sílé, nítorí ọmọ yahoo tó rí ṣe gan kì í gbalé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Àwọn tí wọ́n ti ṣe yahoo yìí kọ́lé tara tí wọ́n wà, bẹ́ẹ̀ làwọn míì kò ráyè àròyé látọ̀dọ̀ láńlọ́ọ̀dù rárá. Òtẹ́ẹ̀lì ni wọ́n ń sanwó rẹpẹtẹ sílẹ̀ sí. Ẹranko ẹ̀mí kì í sunlé àná lọ́rọ̀ wọn nígbà míì pàápàá. Wọ́n lè sanwó kalẹ̀ síbì kan kí wọ́n má dúró níbẹ̀ pẹ́. Wọ́n á tún ti torí EFCC jápa lọ síbòmíì tẹ́nìkan kò ti ní fura sí wọn. Tó bá wá jẹ́ tàwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń làkàkà láti là nípasẹ̀ yahoo ṣíṣe, tí àwọn bíi márùn-ún fẹ́ jọ máa gbé yàrá kan ṣoṣo, àwọn yẹn ni onílé lè ti ara ìṣesí wọn àti bí wọ́n ṣe rí fura sí wọn pé yahoo ni wọ́n. Kò sọ́mọ yahoo tí yóò gọ̀gọ̀gọ̀ tí yóò lanu ẹ̀ sọ fọ́nílé pé yahoo lòun ń ṣe jẹun. Òun náà ti mọ̀ pé wọn ò ní gbélé fóun bóun bá sọ bẹ́ẹ̀. Bónílé kò bá wá fura, tó kàn béèrè pé níbo lẹ ti ń ṣiṣẹ́, tí wọ́n dárúkọ ibì kan fún un, tó gbà wọ́n sílé tán, tó padà di ọmọ yahoo, ṣé ẹ̀wọ̀n ọdún 15 náà ni ẹni ẹlẹ́ni yóò gbà nítorí ohun tó ṣe láìmọ̀? Ara ibi tí òfin wọn yìí ti jẹ́ nǹkan nìyẹn o. EFCC tó fẹ́ mú bàbá àti ìyá onílé nítorí ọmọ yahoo, mélòó nínú àwọn olórí iléeṣẹ́ olówó ńlá tí wọ́n ti kówó ìlú sápò ni wọ́n ti mú? Èèyàn ni wọ́n ṣàfi ṣọ̀gá báǹkì àpapọ̀ nílẹ̀ yìí tó kó bílíọ̀nù rẹpẹtẹ sápò tiẹ̀ nìkan. Kí ni wọ́n rí ṣe fún un? Àwọn olè ńlá pọ̀ nílẹ̀ yìí nínú ìjọba wa tí EFCC náà mọ̀. Ìtú kí ni wọ́n ti fi wọ́n pa? Àwọn wo ni wọ́n ti mú kó tó di pé àwọn ìyá onílé àti bàbá onílé ni wọ́n wá dáràn lásìkò yìí? Bẹ́ẹ̀ bá tiẹ̀ wá fonílé lẹ́wọ̀n ọdún 15, mélòó lẹ́ fún ọmọ tó ń ṣe yahoo gangan? Ìyá tó bí ọmọ yahoo ńkọ́? Bàbá tó bí ọmọ tó ń ṣe yahoo tóun náà mọ̀ pé olè lọmọ òun ń jà lórí íńtánẹ́ẹ̀tì, àwọn ọdún mélòó lòun yóò fi jura o? A ò sọ pé kò dáa bí EFCC ṣe fẹ́ ti ara àwọn onílé ṣẹ́gun yahoo nílẹ̀ yìí. Ohun tá à ń wí ni pé àwọn èèyàn tí kò rà yóò san nínú ohun tó ń ṣẹlẹ̀ yìí pẹ̀lú ìgbésẹ̀ tí wọ́n fẹ́ máa gbé. Àwọn ẹni ẹlẹ́ni tó fi lé rẹ́ǹtì lásán, wọ́n lè ṣe bẹ́ẹ̀ dẹni ẹ̀yìn gbàgà. Bí EFCC bá fiyè sọ́rọ̀ yìí, wọn yóò mọ̀ pé yahoo àsìkò yìí ti kúrò ní kéèyàn kàn máa halẹ̀ mọ́ láńlọ́ọ̀dù lásán. Yahoo tó ti kúrò ní ká fi ke wọ́ owó olówó jáde lásán, tó ti mú ẹ̀mí èèyàn dání, tó mú ká lo ilé ọmọbìnrin dání, tó mú ká lo kádàrá èèyàn dání, tí wọn kò sì kọ̀ kí wọ́n forí ìyá tó bí wọn gún ṣe àwúre. Fídíò kan wà lórí ayélujára báyìí, ọmọbìnrin kan ló wà ní òwò nínú ẹ̀ tó ń gbó bí ajá. Kí ló ṣe é? Wọ́n ní ọ̀rẹ́kùnrin rẹ̀ tó ń ṣe yahoo ló bá a lò pọ̀ tí wàhálà fi dé. Wọ́n ní báyìí náà ló lò ó fún oògùn owó. Níṣẹ́ lọmọbìnrin arẹwà tó pupa dáadáa náà bẹ̀rẹ̀ sí ní gbó bí ajá. Bó ṣe ń kọwọ́ bojú ara rẹ̀ ló ń gbó gidi. Kí ló farú èyí? Àwọn ọmọdé ìwòyí ti mú nǹkan míì mọ́ jìbìtì orí ayélujára ni. Wọn ò fi ti ká purọ́ gbowó nìkan ṣe mọ́, wọ́n tún ti ń tẹ́ ẹ nídìí línàlè èṣù. Kò sóhun tẹ́lòmíì ò lè ṣe nínú wọn láti dolówó. Irú àwọn wọ̀nyí ni EFCC nítorí ẹ̀ fẹ́ fẹ̀wọ̀n gbẹ̀yìn ayé àwọn bàbá oníbàbá àti ìyá oníyàá tí wọ́n kọ́lé. Ṣé ẹ rí i pé ohun tó gbọgbọ́n gidi ni? Àìmọye ọ̀ṣọ́rọ̀ ọlọ́mọge tí wọ́n ti lò lóòyẹ̀ tí kò mọ̀. Wọ́n ti kó gbogbo ohun tí yóò fi níláárí lára rẹ̀ lọ, kò sì mọ̀. Wọ́n ti lo ilé ọmọ ẹlòmíì, òmíì yóò dẹ́dẹ́ máa gbé lóòró ni. Ọmọ ẹlòmíì ti ya wèrè òjijì, wọ́n sì ti pa àwọn míì tán tí wọ́n gé wọn lọ́mú àti ojú ara lọ. Ohun tó délẹ̀ yìí lágbára púpọ̀. Bẹ́ẹ̀ bá bi wọ́n pé kí ló dé tó jẹ́ yahoo àti ìlànà èṣù ni wọ́n ń tọ̀, ọ̀pọ̀ ọ̀dọ́ yóò dáhùn pé nígbà táwọn kàwé táwọn kò ríṣẹ́ ńkọ́. Ọ̀kan tiẹ̀ ní ọdún kẹfà tóun ti jáde fásitì, òun kò ríbì kan gbà lọ. Ọdún kejì ẹ̀ tóun bẹ̀rẹ̀ yahoo lòun dolówó, tóun ra ilé ńlá àti mọ́tò gidi. Ó ní kò sẹ́ni tí ò gba yahoo lọ́wọ́ òun o, àwọn yóò jọ púpọ̀ ni. Ojoojúmọ́ ni wọ́n sì ń pọ̀ sí lóòótọ́. Bíjọba ṣe ń mú wọn tó, bẹ́ẹ̀ náà ni wọ́n tún ń pọ̀ sí. Àwọn ọmọ yunifásitì pọ̀ nínú wọn bìbà. Àwọn tí pólì náà ńkọ́, wọ́n ń fìwé kíkà bójú jẹun lásán ni. Ṣé irú àwọn tíjọba fẹ́ torí ẹ̀ sọ àwọn onílé dèrò ẹ̀wọ̀n rí? Kí ló fà á tí wọ́n fi doní yahoo láti ìbẹ̀rẹ̀ ló yẹ ká béèrè. Àìsíṣẹ́, àìríkanṣe kan nígbà tí ìlú ò dáa, ó wà lára ohun tó sọ ọ̀pọ̀ ọmọdé oní yahoo. Àwọn ètò tó yẹ kíjọba ṣe tí ò sí, òun náà pẹ̀lú rẹ̀. Lóòótọ́, èyí kì í ṣe ìdí kan fẹ́yàn láti gbégbá yahoo.
Ṣùgbọ́n nígbà tá ò fẹ́ jẹ ohun tí ọ̀tá sè, tọ́rẹ̀ẹ́ sì kọ̀ tí ò dáná ńkọ́? Àwọn ilẹ̀ òkèèrè tórúkọ wọn ò bàjẹ́ lágbàáyé nítorí ayé dẹ̀ wọ́n lọ́rùn ni. Ayé ò dẹrùn lápá àyín. Ìyẹn ní Nàìjíríà ṣe wà lókè nínú àwọn ìlú tí wọ́n kà sí oníjìbìtì lágbàáyé. Orúkọ wa ò níyì lẹ́yìn odi nítorí ohun tá a fẹ́ jẹ. Ó kù sọ́wọ́ ìjọba yìí o, ó sì kù sọ́wọ́ àwọn tó ṣòfin ẹ̀wọ̀n ọlọ́dún gbọọrọ fáwọn bàbá onílé. Ẹ̀yin ọmọ yahoo náà tẹ́ ẹ̀ sì fẹ́ wá nǹkan míì ṣe àfi jìbìtì, àfi ká forí olórí gúnṣẹ́, ká kó imí onímí jẹ láì ṣe wèrè pẹ̀lú àwọn àgbákò ìwà míì tẹ́ ń bá ká, yóò dáa kẹ́ ẹ tètè dẹ̀yìn nínú òṣì. A kì í ṣòṣì kárọ́ náà la o, béèyàn sì fi tọ́kọ́lé, ìrè ni yóò padà wó. Ẹ sinmi yahoo, ẹ wáṣẹ́ àlùbáríkà tí yóò gbọ́ bùkátà yín ṣe. Ẹ̀yin bàbá àtìyá onílé náà sì rèé, ẹ yáa tètè fojú sọ́rí o. Ẹ ò ní ṣìyàn gbà sílé. Ẹ lajú sílẹ̀, ẹ wòran kedere kẹ́ ẹ tó gbélé fẹ́nikẹ́ni, nítorí alákòóbá kì í kó bági, èèyàn ló ń kó bá. A ò ní dáràn nítorí àtijẹ o. Àbí kí lẹ̀yin rò nípa ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ná? Lójú tiwa níbí ṣá, ọ̀rọ̀ ṣùnùkùn ni.